Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe é. Ọmọ Yorùbá, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. Àní ká ṣáà máa dúpẹ́. Ó tún ti ṣẹlẹ̀. Bá ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, àwọn ọmọ Yorùbá, wọ́n ti jáde tán fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ tí wọ́n sọ nígbà tí wọ́n lọ sí ibi ètò ìsìnkú Àwùjalẹ̀. Ó ní nǹkan tí bàbá Bọ́lá Ahmed Tinubu sọ nípa ilẹ̀ Yorùbá. Eléyìí ó kan ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní ominú. Gbogbo wa náà la mọ ìyà tí gbogbo ọmọ Yorùbá ń jẹ. Bẹ́ẹ̀ a ṣe wà báyìí, ìyà yìí pọ̀ jù, nǹkan ò lọ déédé. Wọ́n ń pa ọmọ Yorùbá lọ́tùn, wọ́n ń pa ọmọ Yorùbá lósì. Pàápàá jùlọ nígbà tí olóyè Sunday Igboho jáde tán wípé kí at least kóun tiẹ̀ ran ọmọ Yorùbá lọ́wọ́, tí Buhari nígbà tiẹ̀ tó lé olóyè Sunday Igboho pa. At the end of the day, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé wọn ò rí ẹ̀mí olóyè Sunday Igboho gbà. Oríṣiríṣi ló ti ṣẹlẹ̀. Ká tó wí, ká tó mọ̀ ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, Buhari fúnra ẹ̀ ó kú. Lẹ́yìn tí Buhari kú, olóyè Sunday Igboho wà ní ẹ̀yìn odi, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń bẹ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kí ló dé tí olóyè Sunday Igboho tó jẹ́ pé ó ń jà fún ọmọ Yorùbá, ó ń jà fún ilẹ̀ Yorùbá, kí ló dé fi jẹ́ wípé ẹ̀yìn odi ló wà tí ẹ jẹ́ kó padà wọlé, kó ní òmìnira tiẹ̀? Ó ti pẹ́ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n máa jáde, tí wọ́n máa sọ pé ọmọ Yorùbá ni mí, Oòduà ni mí. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ó ti pẹ́ tí wọ́n ti ń jáde, tí wọ́n ń pariwo wípé ilẹ̀ Yorùbá, pé kí nígbà, in fact, nígbà tí wọ́n campaign, agbọ́tán sọ pé àwọn sọ fún Buhari nígbà yẹn. Ìgbà yẹn bàbá Bọ́lá Ahmed Tinubu ò tí wọlé o gẹ́gẹ́ bí ààrẹ o. Ó níbi tá à ń lọ o. Lọ́wọ́ yìí tá a ṣáà ṣe ń bá yín sọ lọ, ibi tá à ń lọ ni wípé àwọn ọmọ Yorùbá, ojú ọmọ Yorùbá ti là o. A kàn lè gbọ́dọ̀ máa sọ pé okay o, a nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, ká kàn máa fẹnu máa sọ, ká má dẹ̀ máa rí nínú ìṣe. Òun ni nǹkan tó bá ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣẹ̀ṣẹ̀ sọ o. Kí ni ọ̀rọ̀ náà? Ká tó tẹ̀síwájú, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò tí ì gbọ́ ọ̀rọ̀ yẹn. Nǹkan tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ nígbà tí wọ́n lọ síbi ètò ìsìnkú Àwùjalẹ̀. Bàbá ní pé the history of Yoruba land wouldn't have been completed if I had failed the last election. Ó yé yín. Wọ́n ní history Yorùbá pé kò bá má tí kò bá má wá sí ìmúṣẹ o, kò bá má pé, pé history Yorùbá ò bá má pé ká ní pé àwọn ò wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ó ti pẹ́ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa ti ń sọ̀rọ̀ tó máa ń dárúkọ pa ọmọ Yorùbá, Yorùbá ni mí, Oòduà ni mí. Nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà tí wọ́n ń campaign láti jẹ ààrẹ orílẹ̀-èdè, tí wọ́n dé ilẹ̀ Yorùbá, wọ́n sọ pé nígbà tí Buhari tó lulẹ̀ lálákọ̀ọ́kọ́, ó lulẹ̀ lẹ́lẹ́kejì, pé àwọn yìí làwọn àwọn ṣí ogun lẹ̀ pé rọ́ṣẹ̀ pé Buhari máa lọ, à ń tẹ̀lé ẹ. Níbẹ̀ ni bàbá Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ kan. Wọ́n ní pé Buhari wàá wọlé o, ṣùgbọ́n ò gbọ́dọ̀ fi orílẹ̀-èdè Yorùbá ṣeré. Bàbá Bọ́lá Ahmed Tinubu tún sọ ọ̀rọ̀ yẹn nípa orílẹ̀-èdè Yorùbá. Tá bá dẹ̀ ń pariwo orílẹ̀-èdè Yorùbá, èwo ní orílẹ̀-èdè Yorùbá wo la tún sọ nípa ẹ̀ tí ò bá ju Yorùbá Nation? Àbí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá jáde pé ah, pé ó ti pẹ́ tí bàbá Bọ́lá Ahmed Tinubu tó máa ti wà níbi gathering àwọn ọmọ Yorùbá, nǹkan tẹ́ máa gbọ́ ni wípé bí àwọn fẹ́ jà fúnra wọn, ẹ máa gbọ́ pé Yorùbá ni mí, Oòduà ni mí. At the end of the day, tí ká bá ní ká wò lọ síwájú, ká wò lọ sẹ́yìn, tí ìyà bá bẹ̀rẹ̀ sí ní jẹ àwọn ọmọ Yorùbá, Gẹ́gẹ́ bí tí mo kọ́kọ́ fi ṣe àpèjúwe lórí bí olóyè Sunday Igboho, bí bàbá ṣe wà lẹ́yìn odi, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé àwọn Fúlàní ò lè fi ìyà jẹ ọmọ tiwọn báyìí náà. Báwo ni olóyè Sunday Igboho máa ṣe wà lẹ́yìn odi? Ààrẹ orílẹ̀-èdè dẹ̀ jẹ́ ọmọ Yorùbá. Ó ti yé ibi tá à ń lọ sìn. Ó ti pẹ́, ojoojúmọ́, most of the time, bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n máa jáde, wọ́n máa sọ pé, "Ah, Oòduà ni mí." Páwọn sọ pé bí Buhari má forílẹ̀-èdè Yorùbá ṣeré. Eléyìí tán tún wá ṣẹ̀ṣẹ̀ tún sọ yìí, ó kọ gbogbo àwọn ọmọ Yorùbá lóminú, tí wọ́n sọ pé history ilẹ̀ Yorùbá kò bá má complete o, kò bá má complete ká ní pé àwọn ò win ní election tó kọjá. Now, ọ̀rọ̀ yìí ti ń jà rìnrìn, gbogbo àwọn ọmọ Yorùbá, inú gbogbo ọmọ Yorùbá ò dùn. Wọ́n fẹ́ mọ ìdí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ṣe sọ ọ̀rọ̀ yìí, nítorí pé gbogbo àwọn ọmọ Yorùbá ti jáde o, wọ́n ti sọ pé ọ̀rọ̀ yìí ó ní agbára. Èmi gan mọ̀ tí ẹ̀ tètè mi kọ́kọ́ kà kún bọ́ ká tó mọ̀ tó ṣẹlẹ̀, àwọn ọmọ Yorùbá ti ń jáde, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọ́. Mo ka pépà yẹn, oríṣiríṣi comment àwọn ọmọ Yorùbá jáde pé àìdúró náà, ṣé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ sure pé ẹ love, ẹ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ṣá, pẹ̀lú gbogbo bí àwọn ọmọ Yorùbá ṣe ń jẹ ìyà yìí lábẹ́ ètò ìṣèjọba yín? Pé torí ká pé àwọn Fúlàní ni wọ́n wà lórí àlééfà, àmọ́ ibi tán ti máa fa, àmọ́ ibi tán ti máa ṣe tún ìlú wọn ṣe dé o. Nígbà tí Buhari wà níbẹ̀, gbogbo ìlú North yẹn ni wọ́n ń tún ṣe, tí wọ́n ń ṣe gbogbo ọ̀nà fúnra wọn, tí wọ́n ń gbé train gbabi tí kò dáa tó máa fi dé gbogbo àdúgbò wọn. Gbogbo àná la tún rántí ìgbà tí Galadima náà jáde tó ní pé nítorí àwọn Fúlàní làwọn ṣe gbé Buhari jáde. Àwa mọ àwọn Fúlàní gẹ́gẹ́ bí olórí tó jẹ́ pé wọn kì í fi ọmọ wọn ṣeré, ṣùgbọ́n àwọ̀ wa rí yàtọ̀. Gbogbo ọmọ Yorùbá ti jáde tán pé bó ṣe ń lọ ìbàbá Bọ́lá Ahmed Tinubu, àwọn ò tí ì rí yàtọ̀, kò sí kankan táwa ń gbádùn, pàápàá jùlọ ní gbogbo ilẹ̀ Yorùbá, kò sí kankan tá à ń gbádùn. Olóyè Sunday Igboho gan tí gbogbo wa tún gbọ́kànlé pé Ọlọ́run fẹ́ lò fún wa, ẹ jẹ́ ẹ fún nísinmi gidi láti jáde. Gbogbo ọ̀rọ̀ tẹ wá ń sọ, tẹ tún jáde lẹ́nujọ́ mẹ́ta yìí, níbi ètò ìsìnkú Àwùjalẹ̀, tẹ́ ń sọ wípé pé pẹ́pẹ́ sí o, pé orílẹ̀-èdè Yorùbá ò bá má complete, ká ní pé ẹ lost the last election, pé history Yorùbá ò bá má complete if you had lost the last election. So now, nǹkan tẹ́ ń try àti sọ fún wa sí ni pé history Yorùbá ti complete nítorí pé ẹ lose election tó lọ. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá ti wá jáde pé bàbá Bọ́lá Ahmed Tinubu, àwa nídìí láti mọ nǹkan tẹ́ mean o. But ó léèyàn kan, ẹni yẹn sọ̀rọ̀, ọmọ Yorùbá, ó jáde, ó ní pé kí ló dé tá a ṣe ń deceive ara wa, tá à ń stress ara wa, tá a fẹ́ mọ nǹkan tí bàbá Bọ́lá Ahmed Tinubu tí wọ́n mean lórí gbogbo ọ̀rọ̀ yìí, pé kí ló dé tá a fi ń fìyà jẹra wa, pé ṣé a mọ̀ wípé gbogbo nǹkan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń sọ, ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn olóṣèlú ni, pé ẹ mọ̀ pé 2027 ń bọ̀, wọ́n tún fẹ́ tan àwọn ọmọ Yorùbá ni o. Ẹni yẹn sọ orí ẹni yẹn, ó sọ oríṣiríṣi, ó ní ẹ̀tànjẹ ńlá ńlá ni, pé wo ni pé gbogbo yín ẹ wá ń dàrò pé àìdúnà pé àbí ẹ̀yin ilẹ̀ gbọ́ dáadáa ni, àbí bàbá Tinubu fẹ́ tún ilẹ̀ Yorùbá ṣe finally ni, àbí ayé gbogbo ọmọ Yorùbá fẹ́ da finally ni, because bàbá Tinubu mọ̀ọ́mọ̀ wọ́n kàn pretend ni pé tó bá di later, gbogbo ọmọ Yorùbá máa bẹ̀rẹ̀ sí ní gbádùn. Ó yẹ yín nítorí pé ìyà yẹn gan pọ̀, ìyà pọ̀. Ṣùgbọ́n ẹni jáde pé ẹ má jẹ́ àtanra wa o, pé ọ̀rọ̀ àwọn olóṣèlú bọ́n ṣe máa ń lo ọ̀rọ̀ wọn nìyẹn, ọgbọ́n àti wọlé lẹ́lẹ́kejì. Ẹni ẹ wá sọ pé bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe wà yẹn, pé kí gbogbo ọmọ Yorùbá kan gbé ọkàn kúrò níbi tí bàbá Bọ́lá Ahmed Tinubu wà, nítorí pé bàbá yẹn ọlọ́pọlọ ni bàbá yẹn. Pé nǹkan tí ó jẹ́ tó gbọ́dọ̀ jẹ́ ọmọ Yorùbá lógún nísìnyí ni wípé kí gbogbo àwa ọmọ Yorùbá tòótọ́ ká pera wa jọ, ká jà fún ẹ̀tọ́ wa, ká dira Ká dira, ká ṣiṣẹ́ kárakára, pé ká má lọ máa jẹ oyè agbójúlógún o, nítorí pé kò sógún bí kankan tí ọmọ Yorùbá fẹ́ jẹ lára Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nígbà tí màá yẹn sọ̀rọ̀ yẹn, mo wá wò pé ọ̀rọ̀ ńlá rèé o, ọ̀rọ̀ ńlá rèé. Mo ṣe ní pé da ẹ jẹ́ ń gbé ọ̀rọ̀ yìí jáde kí gbogbo ọmọ Yorùbá gbọ́ ẹ, káwa náà ká gbọ́ nǹkan tẹ́yin náà ní láti sọ nípa ọ̀rọ̀ yìí, nítorí pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ó ti tojú sú everybody báyìí. Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ ẹ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn wa, a ò ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹnà o. Ẹni tó bá lá má bọ̀ láàní dé bá. Kélédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.